Àtàwo àtọ̀gbẹ̀rì, àwọn méjèèjì parapọ̀ ni. Ẹ̀yin dìndìnrìn òpònú ẹ wò, kóńgó kóńgó lóhùn agogo, gbọ̀ngàn gbọ̀ngàn lóhùn àjèjà. Adíá fún láìbù ọ̀gẹ̀gẹ̀ tí wọ́n ní pé ilé ayé rẹ̀ ó gbẹ̀ kan. Ifá ní ẹ̀ bá gbà yìí tọ́lá o, ẹ̀ bá gbà yìí yẹ̀wò. Ẹ̀yin ò mọ̀ ní wípé ilé ayé oyin kì í korò. Oyin làwọn eléyìí, ayé wọn ò lè korò.
Ajítúgbẹ̀rin o. Alànà kẹfọ̀n. Sálá lágbẹ̀dẹ ọ̀run.
Kò gbàwó lálágbẹ̀dẹ ọ̀run. Ó rọrin ṣóńṣó, ó fi lé oṣó lọ́wọ́. Ó rọ idà ọba, ó fi lé ọba lọ́wọ́. Ó rọ ẹ̀tà Ọ̀ṣun, ó fi lé Ọ̀ṣun lọ́wọ́. Ó rọ òjé gidigba, ó fi lé olóòṣà lọ́wọ́. Ó rọ àrá ọ̀run, ó fi lé Ṣàngó lọ́wọ́. Ó rọ agogo ẹnu àṣẹ fàṣẹ, ó rọ agogo ẹnu àjẹ́ fàjẹ́. Agogo ẹnu ọjọ́sí náà ni mo pè lónìí o. Wọ́n ní kẹ́ parẹ́.